Aláròye máa wí o.
Dangote sọ fún NNPC, ẹ má lọ sílẹ̀ òkèèrè lọ ra bẹntiróòlù mọ́, epo pọ̀ nílẹ̀ yanturu níléeṣẹ́ wa. Ohun tí ẹ̀ ń wá lọ sí Sokoto ti wà lápò ṣòkòtò yín. Kò nílò kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ ra epo wá láti òkè òkun fún aráàlú láti lò mọ́ báyìí. Epo ti wà nílẹ̀ rẹpẹtẹ níléeṣẹ́ ìfọpo wa tí ẹ lè wá kó láti pín káàkiri fáwọn aráàlú. Epo tó wà tá a ti ṣe sílẹ̀ pọ̀ débi pé láàrin ọjọ́ 12 bá a bá ń pín tá à ń pín lójoojúmọ́ fún gbogbo Nàìjíríà, ó máa tó, ó tún máa ṣẹ́kù fún gbogbo wa. Bá a bá sì ṣe ń pín bẹ́ẹ̀ la máa máa ṣe sí i. Ọkùnrin oníṣòwò tó ṣẹ̀ṣẹ̀ dá ilé ìfọpo sílẹ̀ nípínlẹ̀ Èkó ní Alhaji Aliko Dangote ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fáwọn alágbàtà epo káàkiri Nàìjíríà àti iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ epo bẹntiróòlù nílẹ̀ wa NNPC nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé pàtàkì kan tó ṣe pẹ̀lú ààrẹ Tinubu nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù yìí. Dangote ṣàlàyé pé ilé ìfọpo tuntun tí àwọn ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ náà lè pèsè epo bẹntiróòlù bí 30 mílíọ̀nù lítà lójúmọ́ kan. Bákan náà ni lítà epo tó tó 500 mílíọ̀nù, 500 million litres, táwọn ti ṣe sílẹ̀ ti wà nípamọ́ tí àwọn tọ́jú rẹ̀ sí, tó sì tó láti lò àti láti pín káàkiri fún àwọn aráàlú fún odidi ọjọ́ 12 gbáko. Nígbà tó ń fèsì lórí ìwé kan tí wọ́n gbé jáde láti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ibùdókọ̀ ojú omi nílẹ̀ wa, Nigerian Port Authority, pé àwọn ń retí epo bẹntiróòlù tó lé díẹ̀ ní mílíọ̀nù 21 lítà ní ọgbọ̀njọ́ oṣù yìí, Dangote ní kò nílò káwọn iléeṣẹ́ elépo nílẹ̀ wa ṣẹ̀ṣẹ̀ máa tún lọ sókè òkun, kò nílò kí wọ́n lọ sílẹ̀ òkèèrè lọ gbé epo wálé. Dangote ní pẹ̀lú gbogbo ètò tí àwọn ti ṣe sílẹ̀ báyìí níléeṣẹ́ ìfọpo náà, kò sí ìgbà tàbí àsìkò tí epo kò ní wà ní àrọ́wọ́tó àwọn ọmọ Nàìjíríà gbogbo. Ó ní a ti gbáradì gidigidi, epo sì ti wà nílẹ̀ fáwọn alágbàtà láti kó. Èyí tá a sì ti ṣe sílẹ̀ báyìí tó láti bá àìní àwọn ọmọ Nàìjíríà lórí epo pàdé láìsí ìfòyà kankan. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí epo ṣe tún wọ́n báyìí tí àwọn èèyàn sì ń fojoojúmọ́ tò sílé epo, Dangote ní èmi o, mo ní ilé ìfọpo, mi ò kì í ṣe oníṣòwò kéréje tó lè máa tà á fúnra mi. Tèmi ni láti pèsè epo náà gẹ́gẹ́ bí ẹni tó ní ilé ìfọpo, mo sì ti ṣe bẹ́ẹ̀. Ní báyìí, ó kù sọ́wọ́ àwọn alágbàtà epo láti wá gbé epo yìí kí wọ́n lè máa tà á fún aráàlú. Ṣùgbọ́n tí wọ́n bá kọ̀ tí wọn kò yọjú láti wá gbé epo, kí ni mo fẹ́ ṣe sí i? Tí wọ́n bá fi lè bọ́ síta láti wá máa gbé epo lọ́dọ̀ wa, kò ní sí pé ẹnikẹ́ni ń tò sílé epo kó tó rí epo rà rárá. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní iléeṣẹ́ epo ilẹ̀ wa NNPC fowó kún epo bẹntiróòlù, tí wọ́n sì sọ pé àwọn ìdojúkọ kan tí àwọn ń rí lórí gbígbé epo wọlé láti ilẹ̀ òkèèrè wà lára ohun tó fà á. Ṣùgbọ́n ìbéèrè táwọn èèyàn ń béèrè báyìí ni pé kí ló dé tí iléeṣẹ́ NNPC kò lè máa gba epo tí Dangote ń ṣe nílẹ̀ wa láti dín ìnáwó àti wàhálà kù, tó sì lè ṣe kó dín iye tí a ó máa ra epo ọ̀hún kù pátápátá. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.